Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for following us. Thank you for your love. Thank you for sharing. Thank you for liking our videos. Thank you for subscribing. Thank you for everything. We really want to appreciate you and we say a big thank you. Until we see you again in our next video, stay safe, stay blessed. We love you. Bye.
Tèmi Duchess Bukky, ah, mo ń ta diffuser o, tẹ́ bá fẹ́ rà. I'm selling in case you want to buy, you can place your order. I'm selling diffuser. Tẹ ó rè ó rè ó rè inú carton. Mo ń ta o, tẹ́ bá fẹ́ rà. Ah, hey, ẹ open carton yẹn, open méjèèjì ká wo nǹkan tó wà níbẹ̀. No, open the empty carton yẹn. Ṣé bẹ́ẹ̀ ni Lizzy Anjorin? Ṣé bẹ́ẹ̀ ni Lizzy Anjorin ṣe wà important sí yín tó ni? Ah, ó ga o. Lizzy lọ́tún lọ́sì bá ń gbé wá. Ṣe máa bá mi jẹ́? Ó yẹ bá mi jà. Ẹni jẹ́ kó kan bikini. Ẹ fún mi ní tissue kan sẹ́gbẹ́ kan. Lizzy lọ́tún lọ́sì. Ah, ìwòye, ẹ rí i pé mo múra dáadáa lénìí torí ènìyàn ọdún mi ìmọ̀ bóyá ènìyàn ọdún. Wọ́n ṣà mo ṣà pa account manager mi láàárọ̀, ó sọ fún mi pé ọdún wà lénìí. Tẹ bá fẹ́ rà, mò ń tà o. Ẹ̀yin náà ṣáà rí bí mo ṣe look good lénìí. Ẹ rí i pé mo yàtọ̀ sánà. Ìdí tí mo ṣe yàtọ̀ sí àná àtìjẹta ni wípé ọjọ́ ọdún lè ní ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. Ṣé ti ẹ̀yin sọ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mi mọ̀ pé mo wà important bẹ́ẹ̀ yẹn. Wá dúró ìyà tó jẹ ọ̀tá wa lánàá. Tó bá rí mo yẹn trend ní TikTok, tó bá rí wọn náà tún stream show mi ní ṣá. Mo kọ̀ wọ́n pé ah, àná yẹn ó rí time tí gbogbo wa jẹun ni. Ebi pa mí ní àná yẹn débi pé ah, ẹ jẹ́ mélòó ló kù bẹ́ẹ̀? Irọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká filẹ̀ báyìí. Ó kù méjì, ẹ jẹ́ ká filẹ̀. Ẹ má ìkadà ògbó ẹ̀ tán. Ah, kò yẹ kí n da méjì yẹn. But anyway, big kínní ni ẹ gbélé, ẹ bá mi da ike sílẹ̀. Ah, ó ṣé Ọlọ́run, ó bójú mi jẹ́, ó fẹ́ rí mi sọ̀tà lẹ́nu. Ah, ọmọ Lizzy Anjorin, ọmọ ni, ọmọ ni ẹ Lizzy. Ọmọ ni Lizzy. Ẹ kó sínú bẹ̀, ẹ má dànù, ẹ kó síbẹ̀. So bóyá kẹra gbé síbẹ̀ yẹn, but k'anybody má ta lu o. Wọ́n bá ta lu, owó ni o. Ibo lẹ rò pa lè gbé síbẹ̀ yẹn? No, eléyìí ni mi ń sọ. Tí ká gbé síbẹ̀ yẹn. Ó yá, ẹni tó bá máa gbé kó gbé dáadáa o. Gbé wá, gbé wá kí n fi hàn. I'm selling this. You can chat my office line. This is available for pickup. I'm selling this. This is very nice. It is very, very nice. Oh. It's very, very nice. Ah, so good, eh? Ah, oh. Mo ń ta o, mo dẹ̀ ń talé, mo ń talẹ̀ o. Ẹ máa rọra ṣe. Mi mọ̀ pé tó bá mo ń trend lánàá. Mo ṣàrí táwọn èèyàn ń pè, àwọn fẹ́ ralẹ̀, àwọn fẹ́ ralẹ̀, àwọn fẹ́ ralẹ̀, àwọn fẹ́ ralẹ̀. Ah, ó ga ọ. Kí la mú wálé ní? Ẹ jẹ́ ká ganu sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Ẹ bá mi gbé speaker mi, ẹ bá mi gbé table sí. Ẹ jẹ́ ká ganu sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Kí n block Túndé, òkè máa block. Àwa ò já ń bì báyìí. Ah, ẹ bá mi ra gold. Ẹ like gold ọrùn mi. Ẹ bá mi ra gold. Ẹ bá mi ralẹ̀, ẹ bá mi ralẹ̀.
Ah, hey, mo wà important gan o. Mo dẹ̀ ń trend lórí, mo ń trend lórí TikTok. Èmi tí mo ń trend lórí TikTok, mo wà níbí. Hey, Aunty Abe, ẹ ṣé orí kìíní yẹn, bóyá kí n lọ ṣe sọ́dọ̀ daddy àbí kí n gbé síbi ẹni ìjẹ́ tí mò ń bọ̀. Manager akọ, engineer, sorry, akọ ọdún bàbá mi, aṣọ ọ̀pọ̀ ọdún. Ẹ mọ̀ pé mi mọ̀ pé ní lọ́dún mo dé báǹkì láàárọ̀, mo bá pa account manager, ó lé ní lọ́lùdún. Bá padà sílé, mo lọ múra. Mo ní kí n múra ọdún, mo ní kí n múra ọdún sí gbogbo ẹ̀yin California lọ́rùn. Ṣé daddy ti kúrò ní láti, daddy kúrò lé ní like 5. Èmi dúró torí bank, but unfortunately èmi mọ̀ pé bank ò ṣiṣẹ́. Gbogbo wa bá ganu sí báyìí.
Àwọn ọmọ tẹ sọ fúlànà gan, wọ́n ti fi ganu sí.
Ẹ ó dà pé wọ́n ṣe sáwọn ọmọ yẹn.
Wọ́n ṣe wọ́n.
Ah, daddy, máa pe daddy sí.
Wọ́n ti pè mí.
Ah ah, ó dà pé daddy ṣe. Mo ní receipt lọ́wọ́.
Wọ́n ti ṣe.
Mo náà ṣe sẹ́.
Ṣé ṣàkáǹtì mi àbá?
No, kìíní, ó dà pé kìíní ló fún mi. Mo ń bọ̀, mo ń bọ̀. Bọ̀. Mo ń bọ̀.
Ọwọ́ yẹn bá ti send account yẹn, tí bá ti ṣí fóònù yìí sí gan máa.
Ta ni fóònù wà lọ́wọ́ ẹnu?
Èmi lè ní fún.
No, ìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ lọ máa ṣiṣẹ́ for today. Ìjọ làwọn.
Èèyàn kan pé iṣẹ́ kéékèèké làwọn yẹn lè ṣe. No, BJ, ayé BJ Global. Eh? BJ Global lè ní kọ́.
So nǹkan tó ń send sí, ẹ jẹ́ kí n send ẹ̀ send tó. Ṣé ta ló send kí ló irọ́ sẹ́ à kí lorúkọ ọmọ yìí? Ta ló fún mi nífẹ̀ẹ́ mi?
Nífẹ̀ẹ́ mi ló send account number sí.
Ẹ jẹ́ Ah, ah.
So account number mi ló wà náà fún mọ́mì mi.
Phone number méjì lẹ fún mi, ẹ̀yin lẹ́jẹ̀ gbàgbé.
Account number tí ń bẹ̀rẹ̀ láti 100.
100 yẹn.
Nífẹ̀ẹ́ mi gan.
Òun ló type ẹ̀ sí mọ́ mi.
Ẹ?
Yeah.
Ẹ jọ, ẹni tó bá ṣe.
Mixed up bẹ́ẹ̀ tí wà lọ́wọ́ ṣe.
Kò yẹ kó jẹ́ mi sọ̀rọ̀ bí account ẹ̀ ní ọ̀fun ìwà ní
Òun lo Access Bank. He didn't use anything Access Bank, any bank. He didn't use any bank. He used OPay, only OPay.
So account
Maybe there's a mistake there. Maybe he did a mistake.
Ẹ mọ nǹkan tínú mi ṣe ń dùn ni.
BJ ní.
Ẹ mọ nǹkan tínú mi ṣe ń dùn lánàá.
Aṣọ ìfèsì ni.
Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi tán, ẹ jọ̀ọ́, mo wà on live, mo ti send ẹ̀ sí. Lórí tẹ̀yìn ń ṣe pé ẹ má já, ẹ já ganu sí nǹkan tó why people so. Kí ló tẹ̀yìn ń ṣe báyìí kiri? Ọjọ́ ò lẹ́rí kí Lizzy máa ṣe báyìí kiri? Ọjọ́ ò lẹ́rí káwọn warriors máa ṣe rádaràda báyìí kiri? Kí ló tẹ̀yìn ń ṣe rádaràda báyìí? Ẹ má jà mọ́. Why you dropping hate comments? Ah, ẹ yé ṣe játijàti mọ́ náà. Kí ló tẹ̀yìn ṣe já ganu sọ̀rọ̀ tó wà ńlẹ̀? Kí ló tẹ̀yìn ṣe rádaràda báyìí? Kí ló máa ń ṣe báyìí? Ah.
Enjoy your music.
A dẹ̀ lè sọ pé kẹ́ kúrò lórí platform wa tó rọ́pẹ́lọpẹ́ ní tí ò bá sẹ́yìn àwa ò lè tà.
Bluetooth mode.
Àǹtí Lizzy, kì í má parọ́ fún yín, àwọn ọ̀tá yín yọ̀ yín lánàá, insult yẹn ti pọ̀ jù. Ẹ gbọ́ ẹnjìníà, àwọn ọ̀tá mi yọ̀ mí lánàá. Ẹ no, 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 ọ̀tá wo lẹ rí lánàá? Èèyàn kan ní Àǹtí Lizzy, kí n má parọ́ fún yín o, àwọn ọ̀tá yín yọ̀ yín lánàá, insult yẹn pọ̀ jù. Ọ̀tá ò lè yọ àwa gbà tá àtọrọ jẹ, Àtọrọ ná, àtọrọ lò, àwa ń pawó ni. Àwa ò, ọ̀tá ò yọ àwa o. Ọ̀tá àwa kẹ̀, ọ̀tá yọ̀ wá kẹ̀. Ṣọ́tà wa ti kọ́lé ni? Ṣáwọn ọ̀tá wa ti ra mọ́tò ni? Oríire wo làwọn ọ̀tá wa ṣe? Ọmọ ìyá mi, ìwọ ló máa rí wọn bí ọ̀tá. Ìwọ ló rí gbogbo àwọn aburú yẹn pọ́tà yọ wá tó rá láburú nìwọ gan. Èèyàn wà lórí estate ẹ̀, ó wá ń sọ fún wa pé ẹni tó wà nílé mìrẹ́ǹtì ó ń yọ estate owner. Ọdún wo ló fẹ́ make ẹnu ayé pẹ̀lú bó ṣe ń ronú yẹn? Ó lè make ẹ. Orí èèyàn tó múra báyìí, tó wà sọ́wọ́ wà sọ́rùn, èèyàn wà nínú estate ẹ̀. Ó ò mọye tí mo pa lánàá ni, ó ò mọye tí mo pa ń jẹta, ó ò mọ oore tọ́lọ́ ń ṣe fún mi ni. Kí ló ń jọ̀tá? Àwọn ọ̀tá èèyàn, àwọn ọ̀tá èèyàn làwọn téèyàn jọ ń tajà kan náà. Báwo ni sales girl ṣe fẹ́ yọ CEO? Báwo ni ẹni tó ń gbélé rent ṣe fẹ́ yọ landlady àbí landlord? Mi ò engage nínú case CBEX. Mi ò dáwó sí CBEX, bí CBEX náà ń pè, mi ò dáwó síbẹ̀. So ó ní Àǹtí Lizzy, ká má parọ́ fún yín, àwọn ọ̀tá yín yọ̀ yín. Ah, ìwọ ló lárùn ọpọlọ o. Ìwọ ló lárùn ọpọlọ o. Wọ́n compare coronation. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ní 1,000 ló ń wò mí, èmi nìkan tán. Ká tó continue show yìí, ká tó ganu sí, ẹ jẹ́ ká kọ́kọ́ wo oore tí Ọlọ́run ṣe fún wa ná. Ẹ̀wà oore tọ́lọ́run ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, ta ló máa fún mi láyé fẹ́lẹ́ láyé mi? Ẹ Uncle Táyé Currency, bàbá ọkọ mi, ẹ̀gbọ́n mi àtàtà, wọ́n ń sọ fún wa bí CBEX ṣe gba 10 million àwọn. Èmi tí mi ò dáwọ́ sí CBEX, ẹ lọ́tà ń yọ̀yìn. Ah, n tó wà nílẹ̀ pọ̀, ọmọ ìyá mi, ó lárùn ọpọlọ. Èmi tí mo wà ń bí, tí mo ń sáré àtìlà, tí mo ń sáré àtìlà, ó wá lọ́tà. Ṣọ́tà tó kọ́lé ara ẹ̀ ló yọ̀ mí, àbọ́tà tó wà nílé mi rent alẹ́ lárùn ọpọlọ. Ibi tí problem wà fún yín nìyẹn. Wọ́n bá ti tarọ́ fún yín, ẹ máa máa gbé rọ́jò báyìí. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbé rọ́jò yìí, gbogbo yín tẹ̀ ń gbé rọ́jò yìí, ẹ jókòó kẹ́ ẹ bèèrè lọ́wọ́ ara yín pé kí ni nǹkan tẹ́ fẹ́ fàyè yín ṣe? Ṣé èmi ni mo máa sọ fún ẹni tó wà lé mi rent ẹ pé ẹni tó ní estate ó ń yọ? Báwo ló ṣe rí lójú ẹ? Kò wá ridiculous? Nǹkan tọ́lọ́run ò ṣe láàánú àwọn òbí ẹ nìyẹn. Ọlọ́run ó ń ẹ ọlágbàmí, wọ́n sọ fún tenant, wọ́n sọ fún landlord pé tenant ń yọ ẹ.
Ó máa lọ gbẹ̀yìn.
Ẹ
Ó máa gba sack letter gbẹ̀yìn.
Ẹ gbà mí, imagine kéèyàn wá pé, kéèyàn pe ẹni tó ní estate, kéèyàn wá sọ pé ẹ jọ ẹsà àbí esma, èèyàn kan tó ń rent ilé o, ah, ó yọ̀ yín gan o, ọ̀tá yín ni o, ó dẹ̀ yọ̀ yín gan. Ṣé ẹ kí n ronú kẹ́ tó sọ̀rọ̀ ni?
Ara wọn tí wèrè káṣọ ẹ̀ lọ.
Lára àwọn tí wèrè káṣọ ẹ lọ, tó wá ń wo wèrè tí kèrè fi káṣọ lọ, kò rá láàánú mọ́.
Alábòsí ni òun náà fẹ́ bí lọ.
Kò tí ẹ ń ṣe alábòsí. Ṣe rí gbogbo orí burúkú tó ń ṣe yẹn, àwa náà fi ń catch cruise ni. Ó máa ń fọ́n ni. Ó ti yẹn, cruise làwọn náà fi ń catch. Ó ti yẹn. Then government are picking them up because brother mi, bí mo ṣe wà yìí, tí n bá ṣe party, wọ́n lè láwọn èèyàn.
Ẹ jẹ́ ń bẹ́ o, kíní kọ́ ẹ ṣáà máa rí ohun tó máa ṣe fún mi. Tí n bá bímọ, wọ́n lè lé mi kọ́ ni mo gbóyún yẹn o, wọ́n lè treat yẹn for 10 years. Tí n bá lọ́kọ, wọ́n lè ní jígólò ní o. Àwọn ò dẹ̀ ṣe nǹkan kan rí lórí irọ́ tó ń bá kiri, kémi dẹ̀ lọ bá tiwọn jẹ́. Ṣé wá rí mo tún ṣe wá wà ní jẹ́jẹ́ jẹ́jẹ́ mi tí mi dá sí òye fún àtàwọn èèyàn kankan. Àwọn fans mi, àwọn kan tún fún mi ní 3.5 million. Fan tó wà lọ́dọ̀ Alájí, àwọn kan ló fún mi. Àwọn kan lè ralẹ̀ lọ́wọ́ mi, wọ́n ní kan táwọn fi ṣe birthday present fún mi nìyẹn. Àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ mi, àwọn èèyàn ń kówó fún mi pé àwọn fẹ́ ralẹ̀. Brother mi, mò ń sáré àti là, mò ń sáré àti ṣoríire. Àwọn tí ṣe wọn pé èèyàn kan téèyàn kan bá ralẹ̀ lọ́wọ́ ẹ̀, tó bá ṣe dáadáa, ẹni ẹ lè fún ẹ léèyàn 1 million.
Ah, yes.
Ẹ rí pé mi ò lè sùn, mi ò lè ṣe anything. Ibi báyìí ni kí là ń ṣe lójoojúmọ́? Way forward. Ok, ẹ̀yin tí báwo lẹni tó fẹ́ jẹ́yàn láyé ṣe máa máa ríran rí oníbàárà? Èyí tó máa wá ń dùn mí jù ń bẹ ni pé tí ò tí ì yé mi ni wípé gbogbo nǹkan tí mi ò mọ̀ ń pẹ̀, wọ́n á tún máa call attention mi sí. Ọba lọ́la, ẹ block, ẹ delete comment yín ọ̀ máa block yín. Ọba lọ́la ó ní, "My sister, torí Ọlọ́run, don't reply anybody again." Ṣé mi ò ní tajà mi ni, àbí báwo ni ìgbésí ayé mi ṣe bà títí yín jẹ́? Máa gbá yín block torí mo ti ẹ̀ kórìíra èèyàn tó bá ń ṣe bẹ́ẹ̀ ń ṣe. Mo ti block yín gan, kó ṣì lọ. Mo ètì orí burúkú, olórí burúkú làwọn eléyìí náà. Èèyàn ń tajà, ẹni tí ò tajà ó ń parọ́ mọ́ ẹni tó ń tajà. Ẹ wá máa sọ fún ìtò ń tajà pé jọ̀ọ́ má explain ara ẹ̀. No be juju be that. Ẹ èèyàn ń tajà kò dọ́dọ̀ yín. Ẹ má jẹ́ ká parọ́. Ẹ wo stress tí gbogbo wa go through lánàá.
Ah.
Ọ̀rọ̀ CBEX tó ń sọ ìjẹta, mo ṣe gbọ́ sétí láyé mi, mi ò gbọ́. Ọjọ́ kan tó ń sọ̀rọ̀ pé ẹ ọ̀nkú wa sọ̀rọ̀ kan tó ń sọ pé ẹ Kudus, ṣé mo pé mi ò mọ̀ pa gbogbo kinní yẹn, ọ̀rọ̀ Kudus yẹn bí ò mọ̀ pa ẹ̀, èmi ò rí yín. Ẹ̀ tún wá máa call attention mi kí n wá rí yín. Ẹ ọjọ́ wo lẹ fẹ́ nísinmi? Ẹ dẹ̀ sọ pé Lizzy ò nísinmi, kò nísinmi látàbúlé Ẹ̀gbá, ó ṣí ṣọ́ọ̀bù sọ́gbà, kò nísinmi látọgbà, ó ṣí ṣọ́ọ̀bù sí kí lorúkọ ẹ̀, Lẹ́kí, kí lorúkọ ẹ̀, Ìkọ̀tà shopping mall, kò nísinmi, ó dá ní private shopping mall lára ẹ̀, kò nísinmi, ó ní estate, kò nísinmi, ó ní California. Ẹ̀yin tẹ́ wá nísinmi, kí lẹ ti wá dà? Ṣé kò fọ́n níṣà? Èmi ò rí nǹkan. Ẹ wo jálàmbá tá jálàmbá lánàá, jálàmbá náà yẹn le jù jọ. Nítorí Ọlọ́run, kéèyàn tó lè gbé nǹkan tá a gbé kalẹ̀ yìí kalẹ̀, ọpọlọ ni ọmọ ìyá mi. Olódo ò lè gbé kalẹ̀ o, olódo ò lè gbé nǹkan yìí kalẹ̀ o. Ṣé ìwọ tó jẹ́ pé òun gbé nǹkan oríire kalẹ̀, ṣé mo wá fẹ́ waste time mi lórí àwọn tó ń tọrọ bára ni? Nígbà tí mo ṣe party lórí Oriental, kò sí nǹkan tó ń sọ tán. Oriental Hotel, nítorí pé ẹ ṣàbúrú fún mi nígbà tí mo ṣe party lórí Oriental, kò mí pé màá fa burú sun aburú fún yín náà. Ẹ̀yin laláburú tẹ máa ń ṣàbúrú kiri. Ẹ̀yin ni Bíbélì pè ní aṣàbúrú kiri. Ẹ̀yin la Alukurani gégi fún, Alukurani dídí gégùn fún yín ni, àwọn oníṣẹ̀ṣe dídí gégùn fún yín ni. Bíbélì ní pé abanijẹ́ ènìyàn, ọjọ́ tó bá dópin àti banijẹ́, ọjọ́ náà la ó bá ọjẹ́ kanlẹ̀, àbí? Ahẹ́n, torí pé mo ṣe party lórí Oriental nígbà tí mo ṣe ìyàwó, ẹ ṣáà rí nǹkan tán ṣe fún mi nígbà tí mo ṣe ìyàwó. Wọ́n ṣe títí wọ́n lọ record nudity Aláàjì, wọ́n record voice Aláàjì, ìyẹn náà fi ń jẹun dọ́là. Mo tún bímọ, wọ́n lé mi kọ́ ni mo lọ́mọ. Gbogbo ìwà aburú táwọn máa ń wù ní gbogbo ìgbà tèmi bá ń ṣe nǹkan oríire yìí, mélòó lèmi ti lọ ṣe fún wọn? Ṣùgbọ́n táwọn bá wá ń ṣe orí burúkú, tọ́rọ̀ pa àwọn ṣàjọyọ̀, wọ́n á tún fẹ́ káyé sì máa rí mi bí ká ní pé mo rí àwọn. Èmi ò rí yín, ẹ̀yin ní kẹ́ continue láti máa rí èmi, and I will continue to expose you guys.
Exposure tí mo fẹ́ fún yín lénìí ni wípé kí gbogbo ayé rí wípé bẹ́ẹ̀ ṣe ń ṣorí burúkú yín tó, mi ò ta sí yín. Ó yẹ yín, àṣírí yín tí mo fẹ́ tú lénìí. Àwọn èèyàn níta ló ń jẹ́ Gistlover, ẹ máa wá kiri. Wọ́n máa bèrè pé ta ló ń jẹ́ Gistlover. Ẹ ṣe fẹ́ máa wá Gistlover kiri. Béèyàn bá bó bá ṣègbéyàwó, ọ̀ràn. Bó bá bímọ, ọ̀ràn. Bó bá sílé, òun ló máa lọ tú díẹ̀ wá. Kò sí nǹkan oríire kan ṣoṣo tó lè ṣe, òun ló máa gbéná, ló máa tú díẹ̀ kiri àgbáyé. Tí wọ́n gangan bá tún wá ṣe nǹkan oríire, òun ló máa bọ́ síta. Ìyẹn wá kéré. Èyí tó wọ̀sì jù ni pé tó bá dájọ́ oríire sójú ọ̀nà báyìí, Gistlover máa fọwọ́ lu àyà ni. Gbogbo ọ̀nà tó máa fi gbé ẹ lọ police station láìṣẹ̀ láìrò. Nígbà tí mo fẹ́ ṣe party lórí ẹ́ńtà, nígbà tí mo fẹ́ ṣe ass, nígbà tí mo fẹ́ ṣe party lórí ẹ́ńtà, mi ò ṣe, mi ò ro, mo kàn déédéé gbọ́ fetí fèsì ń ṣalanga torí pé mo fẹ́ ṣe party. Lọ́rọ́ di pariwo party yẹn ti ń lọ. Next thing tá a dẹ̀ rí ní police station, police invitation, police invitation lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lórí pé mo fẹ́ ṣe party. Ó kọ̀ tún la kí n ṣe party. Mo sì wà ní zone 2. Mi ò rírú ẹ̀dá burúkú bẹ́ẹ̀ yẹn rí láyé mi. Ṣé wá rí nǹkan kan tí mo notice nípa Yorùbá ni wípé wọ́n wá sọ wípé CPEX gbowó wọn lọ, CPEX sì ń padà bọ̀ tó tún sì máa kó dúkìá wọn. Nínú gbogbo ẹ̀yà láyé, Yorùbá ni ò smart. Yorùbá máa mú aláburú. Níjọ́ tí aláburú tó bá gbé irọ́ dé, Yorùbá dẹ̀ support ẹ̀ bí ká ní pé inú wọn máa ń dùn pẹ̀lú aburú tó ń ṣe. O ò lè rí ẹ̀dá tó ń gba ìmọ̀ràn lẹ́nu Yorùbá kó jẹ́yàn láyé. Ẹ̀rù Yorùbá bà mí. Mo wo Yorùbá láti ọkàn báyìí, brọ́dà mi, ní ẹni tó jẹ́ pé tí aburú bá ṣẹlẹ̀ síyàn, òun ló kọ́kọ́ máa gbé ìgò wúkúwúkú síta. Tó bá dájọ́ party síwájú, òun ló kọ́kọ́ máa lọ lé police station. Tó bá gbọ́ pé ó gba endorsement, òun ló máa fọwọ́ sọ̀yà ọ̀nà ẹ̀wọ̀n. Mi ò rí ibi téèyàn ti máa sọ pé ó máa lo ẹ̀wọ̀n ni, kò sí ohun tó lè ṣe. Tẹ bá wá rí ìjọ́ tí ẹni ẹ bá wá gbé rọ́dé, ẹ wá rí pé aburú tẹ́ni yẹn ń ṣe, àpàjọpọ̀ àwọn Yorùbá kan ni. You don't understand? Wọ́n mọ̀ páwọn ti ṣaburú, wọ́n wá ní kí Lizzy má sọ̀rọ̀. Ṣé kí n má sọ̀rọ̀ kẹ́tù dá lé mi lórí ni?